Kilarigbo Live TV.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé, orúkọ mi ní Tèmídayọ̀ Amusa. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, òṣèré orí ìtàgé ni mí. Ẹ máa wo Kílárígbọ́ TV.
Ok, tá a bá fẹ́ sòótọ́ fúnra wa, Ọdúnládé Adékọ́lá jẹ́ ìkan nínú àwọn tó jẹ́ pé ó máa ń gbìyànjú and iṣẹ́ eré yìí, iṣẹ́ ìgbìyànjú ni. Ìgbìyànjú pé ibi tí mo bá dé lánàá rèé, ẹ jẹ́ n gbìyànjú pé kó dáa ju tàná lọ. Ibi tí mo bá dé ń jẹta rèé, ẹ jẹ́ n gbìyànjú pé kó dáa ju tìjẹta lọ. So tẹ bá rí àwọn èèyàn tó máa ń gbìyànjú báyẹn, irú nǹkan tẹ máa tí a máa lérò lórí iṣẹ́ wọn ni pé improvement wà, pé ìdàgbàsókè ti wà.
Oyèkánmi Adékọ́lá lorúkọ mi. Lórí wáyà yẹn, gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ nífẹ̀ẹ́ láti máa wo sinimá wa ní gbogbo ìgbà, inú wa dùn wípé ẹ nífẹ̀ẹ́ wa. Kò dẹ̀ ní bàjẹ́ fún yín, orí yín ò ní gbàbọ̀dè, ẹ ní sọmọnù, ẹ ní fojú sunkún. Inú wa dùn gan nítorí pé ẹ nífẹ̀ẹ́ wa. Thank you so much for your love. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run ò ní gbàgbé yín. Ẹ ṣé gan ni o. Yàtọ̀ sí pé mo wà ní pápá yẹn, èmi fúnra mi tún wà nínú sinimá tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Bí ẹ ṣe mọ Ambassador Ọdúnládé Adékọ́lá gẹ́gẹ́ bí kábíyèsí, èmi kan fúnra mi lọ́mọ ọba nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó kún fún ọgbọ́n. Tẹ́ bá wo sinimá yẹn, màmá rẹ́rìn gan, inú yín máa dùn o. Tẹ́ bá wo sinimá yìí, títọ̀ bá ń gbọ̀n yẹn, ẹ̀ ní fẹ́ lọ tọ̀, nítorí pé ọgbọ́n kún bẹ̀, òye kún bẹ̀, suspense wà ń bẹ̀. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ lè mọ ibi tí sinimá yẹn ń lọ. Tẹ́ bá rò wípé àbíṣẹ́ bí ló ń lọ, á ní rárá, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Títí tẹ́ máa fi wo sinimá yìí tán, inú yín á kàn máa dùn ni. Ìbànújẹ́ ò dẹ̀ ní jẹ́ tiyín lágbára Ọlọ́run.
Ìran ẹ̀yà kìnìún Júdà, adé orí ọ̀kìn. Gbòǹgbò ìdílé Jésè, adé orí ọ̀kìn. Àánú mọ̀ rí gbà, adé orí ọ̀kìn. Ìran ẹ̀yà kìnìún Júdà, adé orí ọ̀kìn. Gbòǹgbò ìdílé Jésè, adé orí ọ̀kìn. Àánú mọ̀ rí gbà, adé orí ọ̀kìn.
Ẹ káàbọ̀ mà.
Please and please, kindly move in to the screen to actually see the movie we are here all for. Please, Òrìṣà. Òrìṣà ti dé, ẹ dákun ẹ jọ̀wọ́. Please and please, can you please move in to the screen, please?
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ kalẹ́ o, ẹ̀yin bàbá, ìyá àti ẹ̀gbọ́n mi. Orúkọ mi ní Aishat Lawal. Kí dẹ̀ ni mo fẹ́ kẹ́ expect nínú sinimá yìí? Ọdún Adékọ́lá, ògbóǹtarìgì nínú eré Yorùbá. Kò kí ń ṣe ọdún nìkan ṣàìmọ̀ fọlọ́kọ. Kò jẹ́ kí àìrà tí ò lọ́mọ nínú gbogbo ilẹ̀ sì mọ̀. Á ti mọ̀ pé tó bá lóun gbede, ó gbede nìyẹn. So wọ́n tún wá ní òrìṣà, òrìṣà, ah, òrìṣà tó pín sí gbogbo ọ̀nà, ọba kékèké, ọlọ́run kékèké. Nǹkan táwọn Yorùbá ń bọ ni. Ó lè jẹ́ pé ìbínú òrìṣà ni, ó lè jẹ́ pé ìyànjẹ́ òrìṣà ni. Ẹ wá wò ó, mo fẹ́ kẹ́ tú yáyà, kẹ́ tú yáyà, kẹ́ wá wò ó.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Salamu alaikum. Ẹ sún ẹ̀yìn dáadáa. Move back, move back, move back, move back, guys. Àyè wà lẹ́yìn.
Alájà, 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 alájà. Alájà, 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 alájà.
Alájà, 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 alájà. The youngest Alaja. Latest Alaja. Ah.
A round of applause for our beautiful sister here. Thank you. And I want to really appreciate all the filmmakers in the building. Thank you. I don't want to be mentioning names. Mi ò fẹ́ ṣẹ̀ láti bẹ̀ káwọn àjẹ́ má lọ mú mi láti bẹ̀. Bẹ́ẹ̀ni, thank you so much. Tóyìn Maku. Hafiz Eniola, that's a crew, please come out, come out, come out, come out. Thank you. I really appreciate you. Thank you. Macaroni, thank you. Thank you. Everything we're going to take it out, no matter what. Thank you so much. All the cast and crew in the building, please come out. Please, especially, I want you to give a round of applause for Sojo Adegoke. Mr. Sojo Adegoke is the director of photography and is also the editor of this wonderful movie. Ever since we have produced this movie, Sojo ò tí ì sùn fún ìṣẹ́jú kan. Up to date. God will bless you more. All the cast and crew, you know I can't be mentioning names one by one. Oyin, thank you so much, everyone. I really appreciate it. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. You guys very. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Ẹ ṣé gan, Níkẹ́, thank you. Thank you so much. Thank you. Hey, Ìtẹ̀lẹ̀ Wonder. Thank you. Ọ̀tẹ̀, thank you. Thank you. Thank you. Thank you. I will not be the one to say the last word there. So I just want to say thank you so much. God bless every one of you. Being in all the cinemas from July 24th. If you love this movie and you enjoy yourself,
Thank you so much. Yes, ìfẹ́ sọ̀rọ̀. Please put your hands together for Odunlade Adekola. Thank you. Ẹlẹ́gàn nìkan ló máa sọ pé fún yóò. All we want you guys to do, please go tell a friend to tell a friend this movie will be at the cinemas nationwide from the 24th of this month. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fáwọn èèyàn kí wọ́n jáde kọ́ wò ó. Ní òwe Ọdúnládé tó ṣiṣẹ́ tó báyìí. Please put your hands together for Odunlade Adekola and his family and his wife. Ọdún, God bless you. God bless you. Ẹ ṣé fún wa.
Yeah, let me start from you putting your hands together for Odunlade Adekola. Ẹ pàtẹ́wọ́ ẹ jọ̀ọ́. And thank you so much for casting me worthy for this role. I said while we were on location, it's one of those roles I really enjoyed showing, and I love it so much. And like Ageshikowo said, we need to let people know, Ageshikowo, we need to let people know that Orisha is out. Starting from 21st of July, this month, the whole world must see Orisha. If you have seen this film and you enjoy it, tell another person to tell another person that Orisha will be showing. God bless you. We love you. We appreciate you. Thank you for coming. Toyin, Toyin, please come and tell us what you see about Orisha. Àdélébáyọ̀ àrìnà kórè o. A ò ní sílẹ̀ tẹ́ ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
So much. Thank you, everyone. I'm ṣe So you guys should come out and support me. I'm so proud of my big brother, Femi, Uncle Muyiwa, Ọdọọdún, àti Ṣáfì. Ah, àti àbọ̀ yìí ní ìmọ̀ pé àti Ṣáfì sọ Yorùbá. Ṣe èdè kan. So you guys, we are so proud of you. Itele, I'm so proud of everybody. Kemi, I'm so proud. Ẹ̀yin Ọ̀làdà. Ẹ ayọ̀ lè tó ṣe bí fídíò. Mo ti fẹ́ pupa. So thank you guys. We'll see you at the cinemas from Friday. Amawara Mama Shirita. Thank you so much for coming. Thank you for loving us. Thank you so much, everybody.
Thank you. The whole cast, please let's take a bow, please. Thank you. Thank you so much. Thank you. Good night. Good night. Thank you. Thank you. Thank you.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.